ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بكلمة الله تامات من شر ما خلق. أعوذ بكلمة الله تامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah. Ọba yìí náà ni a fi wá olùrànlọ́wọ́, olùdábòbò níbi aburú aṣ-ṣaitan, ẹni tí ọba àlekè ọlá tó ti lé jìnnà kónú kẹrẹ tí ò ní padà wábẹ̀ láyéláyé. Ọba yìí náà ni a fi wá olùṣọ́ níbi aburú rẹ̀, kí Ọlọ́run ọba àlekè ọlá kó là wá nínú aburú aṣ-ṣaitan. Lẹ́yìn náà wá fi ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga, ọba tí agbára ń bẹ lọ́dọ̀ rẹ̀, tó já sí wípé èyí tó bá wù ú náà ni ó ṣe nú ọlá rẹ̀. Fa'alun lima yurida la yus'alu amma yaf'al wa hum yus'alun. Ọba àṣeyí tó wù nínú ọlá, èyí tó bá ṣe kò sí ẹnìkan tí ó lè bí Ọlọ́run ọba Allah. Òun ni ó padà bí ẹ̀dá lórí àlámọ̀rí rẹ̀ láyé. Ọba yìí náà ni a dúpẹ́ fún. Lẹ́yìn náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba tó lò lónísábàbí dáadáa fún wa nínú Islam. Ọlọ́run bá wa kẹ́ annabi àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá lò gbà. Ọlọ́run bá ń kẹ́ annabi, gbogbo àwa tí a gbà fún tá ń rìn lórí súnà rẹ̀, Ọlọ́run má yọ wá ńlẹ̀ láìkẹ́. Akíra wa ní gbogbo àgbáyé láyé tí a bẹ tí a ti ní àǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa ní dédé àsìkò tá a wà yìí, wípé àlàáfíà Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run ọba, àlùbáríkà Ọlọ́run ọba kó máa bá ní kọ̀ọ̀kan wa gbé. Lábẹ́ bẹ́ẹ̀, a tọrọ fún àwọn ẹni tí Ọlọ́run ọba lò lóní sábàbí dáadáa fún Sunna TV Yorùbá láti ìlú Benin, gbogbo wọn Alhaji wa Sefu Àríkọ́ṣe láti ọ̀dọ̀ Àwọn Alhaji wa Yakub Ibrahim fi débi tó dé. Ọlọ́run ọba o, ọba tí máa ń kún ẹ̀dá lọ́wọ́ lórí dáadáa, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́, wàá fa àlùbáríkà sínú àrísìkí náà, kọlọ́run jẹ́ kí wọ́n pọ̀ nílùú Benin. Lẹ́yìn náà wá tọrọ fún àwọn mùsírìfù wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run ọba orí wọn ló ṣe wọ́n bẹ́ẹ̀, àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ó bá wọn láyéláyé. Lábẹ́ bẹ́ẹ̀, a tọrọ fún àwọn àfáà tí wọ́n kọ́ wa ń kéwú, àwọn bàbá wa gbà Sheikh Abdulrasheed Ọlásìnbọ̀ Bàbá ní Mahadi Dini Al-Adabi Lidirasati Al-Arabiyya wa Thaqafati Al-Islamiyya bí Madinati Sakete. Ọlọ́run jẹ́ kí á rí àwọn bàbá yìí pẹ́, ọlá àìpẹ́ méjì ọba adẹ́dẹ́ aláìgbàgbé wákìlù wọn Sheikh Abdulwasi'in Arẹ́gbẹ́ẹ̀dá, kọlọ́run jẹ́ kí á rí àwọn náà pẹ́. Èyí tí ó tún máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa ní dédé àsìkò tí a wà yìí, òun náà nípa ọ̀rọ̀ nípa ọ̀kanú àwọn aṣíwájú wa àgbà nínú ẹ̀sìn, òun náà ni Hayatu Imam Shafi'i, ìṣẹ̀mí ayé Imam Shafi'i. Báwo ló ṣe lo ìṣẹ̀mí ayé rẹ̀? Ibo ló lo ìṣẹ̀mí yìí sí? Ibo ló wá tán sí? Ẹ̀yin a máa lo ìṣẹ̀mí ayé níbi kan, yóò sì parí rẹ̀ síbi kan. Ìmáàmù Shafi'i, ibo ní ti ń bọ̀? Nígbà tó débi tó dé, ibo ló parí rẹ̀ sí? Nínú àwọn àgbà aṣíwájú nínú ẹ̀sìn tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn tó yẹ ká mọ̀ nípa wọn náà ni al-Imamu Shafi'i rahimahullahu rahmatan wasi'a, kọlọ́hun kó bá wa kẹ́. Kí ló fà ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn tí wọ́n já mọ́ nǹkan nínú ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ wa náà la mọ̀ wọ́n, ó já sí pé afẹ́fẹ́ ayé ibẹ̀ náà láti dá wọn mọ̀. Àwọn ẹni tí wọ́n gbìyànjú, tí wọ́n ṣe wàhálà nínú ẹ̀sìn, tí ẹ̀sìn yìí fi wá bọ́ sí ìkáwọ́ wa tá a fi ní àgbọ́yé nípa ẹ̀sìn, àwọn náà ni àwọn aṣíwájú tí à ń dorúkọ yìí. A gbọ́dọ̀ mọ̀ nípa wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ lọ mọ̀ nípa wọn. Báwo ni wọ́n ṣe lo ìṣẹ̀mí ayé? Lórí kí ni wọ́n ti lò ó? Kí ni ìpọ́njú tó bá wọn nínú ẹ̀sìn? Eléyìí náà ni ìdánilẹ́kọ̀ọ́ tí a mú wá fúnra wa ní àyájọ́ tòní. Alákọ̀ọ́kọ́, tàlẹ́ni tá à ń pè ní al-Imam Ash-Shafi'i? Báwo lorúkọ rẹ̀, àti wípé ìgbà wo ni wọ́n bí Imam Shafi'i, ìgbìyànjú rẹ̀ nínú ẹ̀sìn? Lẹ́yìn náà, a wá sọ̀rọ̀ nípa mazihabuhu, agbọ́nrin wo ni òun náà tọ̀ tí fi ń dẹ́jọ́ nínú ẹ̀sìn. A sọ̀rọ̀ nípa eléyìí nìna. Lẹ́yìn náà, a wá sọ̀rọ̀ nípa akwalu ba'd al-ulama'i wa thana'uhum, ọ̀rọ̀ tí apá kan àwọn àfáà sọ nípa Ìmáàmù Shafi'i àti ẹ̀yìn tí wọ́n gbé fún Ìmáàmù Shafi'i níbi dáadáa tó ṣe. Tó ń bẹ́yàn bá ṣe dáadáa, á gbé ẹ̀yìn fún, á sà á yìn, kó ba lè mọ̀ wípé nǹkan tí òun ṣe yìí, nǹkan dáadáa ni. Alákọ̀ọ́kọ́, al-Imam Ash-Shafi'i, òun náà ni huwa Muhammad bun Idrisi Ash-Shafi'i. Òun náà ni orúkọ rẹ̀ a máa jẹ́ Muhammad tó jọ mọ́ Idris Ash-Shafi'i tí a máa ń pè ní Imam Shafi'i, ìran Shafi'i ni. Fakihu Muslim minal a'immatil arba'a, ẹnìkan tó ní àgbọ́yé, Ọlọ́wọ́n bá kẹ́ nípa àgbọ́yé ẹ̀sìn, ó sì jẹ́ aṣíwájú nínú àwọn aṣíwájú mẹ́rin tá nínú ẹ̀sìn tó gbajúmọ̀. Idan wọ́n bí wúlìdà am Wọ́n bí láwọn àsìkò tí ìjírá di 150, 150 hijira. Nígbàtí ìjírá di 150 ni wọ́n bí al-Imam Shafi'i. Hijira tá ń kà lónìí tó di 1457, nígbàtí hijira yìí tó di 150, so ni wọ́n bí Imam Shafi'i. Ibo ni wọ́n bí Imam Shafi'i sí? Wọ́n bí sí ìlú kan tá a mọ̀ sí Gaza. A máa gbọ́ láìpẹ́ wípé wọ́n ń jagun nílùú yìí, àwọn Palestine wọ́n ń gbógun jà wọ́n pé wọ́n fẹ́ gba ibi tí wọ́n wà, ló já sí pé wọ́n jagun yìí fákàyè mọ́ iye oṣù tí Ọlọ́run bá tún fẹ́ wá gbé ìrànlọ́wọ́ tí wọ́n fi wá ní àgbọ́yé wípé àwọn dá ogun dúró. Ibẹ̀ náà ni wọ́n bí al-Imam Ash-Shafi'i tá a mọ̀ sí Muhammad bun Idris Ash-Shafi'i, ibẹ̀ náà ni wọ́n bí sí. Wa nasha'a bi Makkah. Imam Shafi'i yìí ó wá dìde, ó bẹ̀rẹ̀ ìṣẹ̀mí ayé rẹ̀, ó bẹ̀rẹ̀ nílùú Makkah. Wa tufiya bi Misr, ó wá padà tán sí ìlú Misra tá a mọ̀ sí Cairo, ibẹ̀ náà ló padà tán sí. Ó lo ìṣẹ̀mí ayé rẹ̀, ó bẹ̀rẹ̀ rẹ̀ nílùú Makkah tó jẹ́ Kiblatul Muslimin, ibi tí àwa mùsùlùmí lónìí, ibi tá à ń dojúkọ kírun, ìlú àlùbáríkà ni. Ibẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ tí wọ́n sì bí sí ìlú kan tá a mọ̀ sí Gaza. Lẹ́yìn náà Imamu Shafi'i ni wa kana awwal man wada'a ilm usul al-fiqh, alákọ̀ọ́kọ́ nínú àwọn onímímọ̀ tí ó kọ tírà nípa usulul fiqh, tírà tó sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ àgbọ́yé nínú ẹ̀sìn. Tírà yìí, bẹ́yàn bá jẹ́ onímímọ̀ nípa ẹ̀sìn tí ó bá kà nípa tírà yìí, yóò kù fún níbi láti sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Usulul fiqh, alákọ̀ọ́kọ́ ẹni tó gbé tírà yìí kalẹ̀ tó kọ nípa usulul fiqh, inú wọn náà ni al-imam Muhammad bin Idris ash-Shafi'i, inú wọn náà ní bẹ́ẹ̀. Ó kọ tírà nípa ìmọ̀ ìpìlẹ̀ àgbọ́yé nínú ẹ̀sìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man yuridillahu bi khayra yufaqihuhu fi ddin. Gbogbo ẹni tí Ọlọ́run ọba Allah tó bá fẹ́ ṣe oore fún, tó bá fẹ́ fẹ́ oore fẹ́ ní ọjọ́ kan, yóò jẹ́ kó ní àgbọ́yé ẹ̀sìn. Ọjọ́ sí pé látara àgbọ́yé ẹ̀sìn náà ni oore ń bẹ. Gbogbo ẹni tí ó jẹ́ ẹni tí Ọlọ́run ọba yóò fi oore fi rántí rẹ̀, òun náà lẹni tí ó ní àgbọ́yé nípa ẹ̀sìn. Al-khayru, oore, Ọlọ́run ọba ṣe murtabit bí fiqh fi din. Ọjà sí pé Ọlọ́run ọba lọ mọ́ àgbọ́yé ẹ̀sìn ni. Àmọ́ lọ́dọ̀ wa lónìí, kọ̀ǹtẹ́rẹ̀ ni. Bẹ́ẹ̀ nìkan bá ń sáré níbi àgbọ́yé ẹ̀sìn, á rí apá kan àwọn ọmọ ìyá wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ wípé àwọn àfa ẹ̀sìn nìyẹn, àwọn ìyá súnà, wàhálà tí wọ́n tẹ́ pọ̀jù nípa ẹ̀sìn, tí àwọn tẹ́ nìkan ni wọ́n gbọ́ ẹ̀sìn náà yé ni, àìmọ̀ ni. Gbogbo ẹni tọ́lọ́run bá fẹ́ ṣoore fún láyé yóò jẹ́ nìkan tó ní àgbọ́yé nípa ẹ̀sìn. Tó bá ti wá gbọ́ ẹ̀sìn yẹn yányán, látara àgbọ́yé yìí ibẹ̀ náà ló ti rí oore. Àwọn ìmáàmù tá ń sọ̀rọ̀ rẹ̀ ni tí wọ́n fi dá wọn mọ̀ lágbàáyé lónìí, wọn ò dá wọn mọ̀ nípa bísínẹ́sì kan wípé mílíàdẹ́ẹ̀ ni wọ́n, tó yàtọ̀ sí alfikihu fi din, àgbọ́yé ẹ̀sìn tọ́lọ́run bá kó tí wọ́n tó kún kẹ́kẹ́kẹ́, òun náà la fi dá wọn mọ̀ lónìí. Ọjà sí wípé ìmọ̀ ẹ̀sìn, àgbọ́yé ẹ̀sìn, ibẹ̀ náà ni wọ́n ti dá ẹ̀dá mọ̀ láyé. Kọ́dà tí wọn ò bá dá ẹ mọ̀ láyé dáadáa, tó bá di dálì kìyámọ̀, ó jẹ́ nìkan tó hàn nínú gbogbo ẹ̀dá.
Bọ́lọ́run bá yọ̀ǹda àgbọ́yé ẹ̀sìn fún èèyàn lọ́wọ́ já sí pé gbogbo àwọn òbí, ẹ dákun torí ti ọba dẹ́dà, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ọ́ kéwú. Tí wọ́n bá sì fẹ́ gba kéwú, ẹ jẹ́ kí wọ́n gba kéwú níbi tó dáa, lọ́dọ̀ àfáà tó dáa tí ẹ̀sìn yé, tí ó kọ́ wọn ní súnà nábì, tó jẹ́ kí wọ́n ní àgbọ́yé ẹ̀sìn. Ẹ jẹ́ kí wọ́n kọ́mọ̀ níbẹ̀. Oore ńlá ló jẹ́ fún òbí. Gbogbo agboolé tí àwọn ọmọ bá ti ń ka Quran, àwọn ẹ̀mí òkùnkùn, àwọn shayatin minal insi wal jinn, wọ́n máa sá fún agboolé nì láti gbé bẹ́ẹ̀ bí tí wọ́n ti ń ka Quran. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n ṣe kí ni, kí wọ́n kéwú. Imam Ash-Shafi'i, inú àwọn ẹni tí wọ́n kọ tírà nípa usulul fiqh, nínú tírà rẹ̀ tí ó gbajúmọ̀, Ar-Risalatun, tírà kan wà tí wọ́n pè ní Ar-Risala. Tírà yìí gbajúmọ̀, ustuhira bi fiqhihim, ó gbajúmọ̀ pẹ̀lú àgbọ́yé al-mu'tadil, tó jẹ́ àgbọ́yé yìí ó dúró déédéé, ó sì kún níbi mímọ̀. Alladhi yajma'u bayna madrasati ahli al-hadith wa madrasati ahli ra'ayi. So tírà yìí ó kójọ níbi ìmọ̀ láti ọ̀dọ̀ àwọn ẹni tó nímọ̀ nípa hadith anabi àti àwọn ẹni tí wọ́n ń lo ọgbọ́n níbi ìmọ̀. Tó bá fẹ́ sọ nípa hayatuhu, ìṣẹ̀mí ayé al-imam ash-Shafi'i, ìṣẹ̀mí ayé rẹ̀, àwọn afájẹ́ àmọ̀ wípé nasha'atuhu, bó ṣe dìde ìṣẹ̀mí ayé rẹ̀, nasha'an yatiman fi Makkata ba'da wafati walidihi. Ó dìde ìṣẹ̀mí ayé rẹ̀ lẹ́ni tí ò níyà, tí ò ní bàbá, ọmọ òrukàn ni. Ó dìde ọmọ òrukàn nílùú Maka lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ jáde láyé, ba'da wafati walidihi, nígbà tí kò sí bàbá fún, kò sí ìyá, ìyá rẹ̀ ti kú síwájú bàbá rẹ̀. Ó wá jẹ́ ọmọ òrukàn pọ́nbélé, ẹni tí ò ní bàbá, tí ò níyà. Wa hafidhal Qur'an, tóun ti bẹ́ẹ̀ ó hal Qur'an fi sinni as-sabi'a, lọ́mọ ọdún 7 lé al-imam ash-Shafi'i tó ti hal Qur'an. Ẹ dákun, kò ní bàbá, kò níyà, ó wá hal Qur'an ní ọmọ ọdún 7. Ibi tí èèyàn fẹ́ dé láyé, kódà kó má ní bàbá, kó má níyà, yóò débẹ̀. Ó já sí pé al-mudabbir al-umur huwa Allah, biyadihi kulli shay'in. Ọ̀dọ̀ Ọlọ́run ọba náà ni gbogbo nǹkan bẹ o. Wa huwa yudiru, òun náà ni máa ń darí nǹkan. Ọ̀dọ̀ rẹ̀ náà ni kọ́kọ́rọ́ tí a fi ń darí ayé, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà. Ìmáàmù Shafi'i ó díje lẹ́ni tí ò ní bàbá, tí ò níyà, ó kà Al-Qur'an ní ọmọ ọdún 7. Wa ta'allama min qabilati Huzayl fil badiya. Ó wá lọ kọ́ ìmọ̀ ní ìlú kan, ní agbọ́nrin ìdílé kan tí a mọ̀ sí qabilati Huzayl, ìdílé Huzayl fil badiya, ní gbèríko, kìí ṣe ní ìlú. Ìdílé yìí ni ìmáàmù Shafi'i ló ti lọ kọ́ ìmọ̀ ní ìgbèríko. Kí ló fà tí ó fi lọ bẹ́ẹ̀ tó fi lọ kọ́ ìmọ̀? Litutqin al-lugha al-arabiyya, láti jẹ́ kí èdè Lárúbáwá kó lè dán mọ́rán lẹ́nu rẹ̀, Kí èdè Lárúbáwá sísọ kó lè jiná níbi sísọ rẹ̀, kó ní itqan bil lugha al-arabiyya. Tó bá sọ Lárúbáwá, ẹ o, ah, ṣe Lárúbáwá lèèyàn ń sọ yìí? Ó lọ kọ́mọ̀ ní gbèríko. Táwa náà bá wo agbègbè wa, àwọn ọmọ tí wọ́n bá ṣẹ̀mí ní gbèríko, tí wọ́n bá dénú ìlú, tí wọ́n bá fẹ́ sọ Yorùbá àbí wọ́n fẹ́ sọ èdè tí à ń wí nínú ìlú, tí wọ́n bá fẹ́ wí èdè nì, wọ́n ó wí débi wípé yóò dán mọ́rán. Ẹ máa bẹ́ẹ̀ pé ọdún mélòó eléyìí ni ti ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ máa ń jiná lẹ́nu wọn. Àwọn ọmọ tí bá ń gbé gbèríko. Bẹ́ẹ̀ náà ni Ìmáàmù Shafi'i, ó lọ kọ́ ìmọ̀ ẹ̀sìn nídìí ilé Huzail tí ó jẹ́ gbèríko. Lẹ́yìn náà, ar-rihilatu ilmiya, àwọn ìrìn tó rìn láti lọ kọ́ ìmọ̀, àwọn ìrìn tí Ìmáàmù Malik tó rìn níbi ìmọ̀ kíkọ́, báwo ló ṣe rìn àwọn rìn nì? Àwọn afáàní irtahala li talab al-ilm ila al-Madina. Ìmáàmù Shafi'i ó ṣèrìn àjò láti lọ wá ìmọ̀ lọ sí ìlú Madina. Ó ṣe ìrìn àjò láti lọ wá ìmọ̀ lọ sí ìlú Madina. Nígbà tó dé ìlú Madina, ó farabalẹ̀ ńbẹ̀, ó wá ìmọ̀ lọ́dọ̀ wọn onímọ̀ nílùú Madina. Nígbà tó gbọ́ wípé ààyè táwọn onímọ̀ ẹ̀sìn tí wọ́n ti pọ̀ sí, bẹ́yàn bá sì lọ wá ìmọ̀ ńbẹ̀, ìmọ̀ ó yí èèyàn, èèyàn ò ní wá ìwákùwà ńbẹ̀, èèyàn ò ní kọ́ ìkọkúkọ ńbẹ̀, ìmọ̀ ẹ̀sìn tó yè kooro ńbẹ̀ ìlú Madina. Fartahala ilayha, àní almadinatu almunawara, ó lọ wá ìmọ̀ ńbẹ̀. Lẹ́yìn náà wọ Baghdad, ìlú kẹta mọ̀ sí Baghdad, ó tún lọ bẹ̀, ó tún lọ wá ìmọ̀. Nígbà tó wá kó ńbẹ̀, wọ Misra, ó wá lọ Cairo tá a mọ̀ sí Egypt, ó tún lọ bẹ̀, ó tún lọ gba ìmọ̀. Ẹ wo àwọn onímọ̀ ẹ̀sìn, ẹ wo bí wọ́n ṣe ṣe wàhálà nítorí ẹ̀sìn. Àwa nísìnyí, a mọ ìlú tí a ti rìn lónìí nítorí a fẹ́ wá owó. Tẹ́lómi bá kò ní Amẹ́ríkà, yóò lọ London. Tó bá kò ní London, yóò lọ France. Tó bá kò ní France, yóò lọ Dubai. Yóò máa wá káàkiri nítorí ó fẹ́ rí àwọn tharwat, àwọn ọrọ̀ ayé. Nítorí ẹ̀ lòun fi ń káàkiri. La ba'sa bihi, kò sí láì fi kéèyàn ó wá ọrọ̀ láyé, kéèyàn ó wá owó láti fi ṣe ẹ̀sìn, torí pé téèyàn ò bá ní owó gan lára, ẹ̀sìn ò ní rọrùn láti ṣe. Àmọ́ àwọn ìmáàmù tá à ń wí ní al-Imam Ash-Shafi'i, Imam Muhammad bon Idris Ash-Shafi'i, ìrìn àjò tí wọ́n láyé, wọ́n lọ wá ìmọ̀ ni. Wọ́n rìn lágbọ́nrin ìmọ̀. Nígbà tí ó kó lu Madina, ó lọ Baghdad. Nígbà tó kó ní Baghdad, ó lọ Misra. Níbẹ̀ àwọn afáàní wà akhadha al-ilm, ibẹ̀ náà àwọn àyè tá a wí ni ló ti gba ìmọ̀ ani shuyukh kibar, lọ́dọ̀ àwọn àgbààfà, àwọn onímọ̀ àgbà nínú ẹ̀sìn, lọ́dọ̀ wọn ló ti gba ìmọ̀. Mithil, lápèjúwe, al-imamu Malik, Imamu Malik tó jẹ́ ẹni tí ó lo ìṣẹ̀mí ayé rẹ̀ sílùú Madina. Àgbà imam ni Imamu Maliki yìí. So nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe wá lọ, a sọ̀rọ̀ nípa Imamu Malik, ìgbìyànjú tẹ̀rẹ̀ nínú ẹ̀sìn, àwọn ìgbìyànjú tó ní nínú ẹ̀sìn, ibo lòun náà ti dìde, báwo ló ṣe kọ́mà, àwọn wo lòun náà gbàmọ̀ lọ́dọ̀ rẹ̀. Al-Imam Muhammad bin Idris Ash-Shafi'i, nígbà tó délùú Madina, ó gbàmọ̀ lọ́dọ̀ Imamu Malik. Ìdán al-Imamu Shafi'i wọ́n ń jẹ́ ọmọ kéwú al-Imamu Malik. Ẹ wá wò kan, àáfà àti ọmọ kéwú, wọ́n wà ní àwọn àìmọ̀ mẹ́rin, àwọn aṣíwájú ìmáàmù mẹ́rin nínú ẹ̀sìn.
Àfa àti ọmọ kéwú ń bẹ́ẹ̀. Ẹ wọ àǹfààní mà, ẹ wọ ọlá tí màmá ń sọyàn dà. Tí wọ́n bá ń pe àfa rẹ̀ lónìí wípé alimami Malik bun Anas bun Malik bun Abi Amir bun Amru, tí wọ́n bá ń dárúkọ bàbá rẹ̀, àfa rẹ̀, wọ́n sì máa dárúkọ ọmọ kéwú lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlá tí ń bẹ fún mọ̀ nìyẹn. Ọgbà mọ̀ lọ́dọ̀ alimami Malik wa darasa fiqh. Lẹ́yìn náà lọ́dọ̀ rẹ̀ ló ti kọ́ ẹ̀kọ́ nípa fiqh, àgbọ́yé ẹ̀sìn. Imamu Malik ló ṣàlàyé gbogbo nǹkan tí ń jẹ́ àgbọ́yé ẹ̀sìn fún Aṣáfi'í, alìmáàmù Aṣáfi'í. Láti ìlú Madina ló ti gbọ́ nǹkan tí ń jẹ́ àgbọ́yé tó ti kọ́ tí Ọlọ́run bá ní kó yé nínú ẹ̀sìn. Ìlú Madina ló ti gba ìmọ̀ yìí láti ọ̀dọ̀ Ìmáàmù Malik. Pẹ̀lú ògo tí Ọlọ́run ọba, lẹ́yìn ìgbà tó kọ́ ma fíkì lọ́dọ̀ Ìmáàmù Malik, ibo ló ti tún kọ́ ìmà? Láàrin ìṣẹ́jú kan a máa tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àlàyé tá n bá bọ̀ nípa al-Imam Ash-Shafi'i. So nínú àwọn ar-rihlatu ilmiyya, ìrìn àjò níbi ìmọ̀. So nínú àwọn ìrìn àjò tó rìn, inú rẹ̀ náà ni alákọ̀ọ́kọ́ tó dé lu Madina, ó gba ìmọ̀ láti ọ̀dọ̀ al-Imam Malik. Lẹ́yìn ìgbà tí ó gba ìmọ̀ fíkì níbẹ̀, lẹ́yìn náà ó tún lọ ìlú Iraq wa darasa fiqh madrasat ahli Iraq. Ó tún padà lọ kọ́ ìmọ̀ àgbọ́yé yìí bákan náà nílé kéwú tí a mọ̀ sí madrasat ahli Iraq, ilé ẹ̀kọ́ àwọn ahli Iraq. Ó tún gba ìmọ̀ fíkì ń bẹ̀. Nígbà tó tún gbà níbẹ̀ náà, àwọn àfáà ní àmàlùhù, iṣẹ́ wo ni Ìmáàmù Malik tó gbé ṣe lẹ́yìn ìgbà tó kọ́ àwọn ọmọ láwọn àyè tí a wí yìí? A rí wípé ìrìn àjò tó ṣe níbi ìmọ̀, so ó ṣe díẹ̀, ó lọ Baghdad, ó lọ lu Madina, kó lu Madina, ó lọ Baghdad, ó lọ Misra. Ìdán nígbà tó gba ìmọ̀ fíkì nílùú Madina bákan náà, ó kọ́ ìmọ̀ nípa fíkì tó jẹ́ ti madrasa al-Iraq, tó jẹ́ ti aráàlú Iraq. Ìdán lẹ́yìn náà, àwọn iṣẹ́ tó ṣe, inú àwọn iṣẹ́ rẹ̀ ní amalu fil qada, kí a máa dá ẹjọ́ nínú ẹ̀sìn. Tóyìn bá fẹ́ jẹ́ kọ́ọ́dí nínú ẹ̀sìn, yóò jẹ́ nìkan tí ó ní àgbọ́yé nípa òfin ẹ̀sìn. Tí a bá gbẹ̀yàn wípé kó máa ṣe fàtiwá, kó máa dájọ́ ẹ̀sìn, kì í ṣe èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa ń pè ní mufti o. Wípé tí wọ́n bá béèrè nípa àwọn masail ilmiya, kó sọ̀rọ̀ nípa òfin ẹ̀sìn, yóò jẹ́ ẹnìkan tó kẹnu nínú mà. Kò sì wá já sí wípé káká wọ èèyàn ká gbé orúkọ yìí sí lórí wípé mufti ti wà ní. Àwọn èèyàn máa ń ṣiṣẹ́ débẹ̀, ìmọ̀ yóò kẹnu, yóò pọ̀ fi kulli fanni. Ọlọ́run bá yóò wá kẹnu nínú gbogbo agbọ́nrin ìmọ̀. Tó bá wọnú fíkè, ẹ bá ń bẹ̀, inú hadith ẹ bá ń bẹ̀, tawhid ẹ bá ń bẹ̀, nahw ẹ bá ń bẹ̀, balagha ẹ bá ń bẹ̀, adab ẹ bá ń bẹ̀, gbogbo àwọn ulum lẹ́ẹ̀rí wípé ẹni tó jẹ́ mufti àbí qadi ẹ bá nípa àwọn ọmọ yìí. Kì í ṣe wípé ká wókè ká sọ wípé eléyìí ni mufti ilẹ̀ Yorùbá, eléyìí ni mufti ibì kan. Rárá, oyè mufti Àwọn onímọ̀ tí ìmọ̀ wọn bá kẹnu, kì í ṣe oyè tí ẹnìkan yóò tẹ́rí síbẹ̀. Nínú àwọn iṣẹ́ tí al-Imam Ash-Shafi'i, nínú àwọn iṣẹ́ tó ṣe, òun náà ni ó ṣiṣẹ́ nípa kádájọ́ nípa ẹ̀sìn. Lẹ́yìn náà, nínú àwọn iṣẹ́ tó tún padà ṣe, òun náà ni nadam shi'r. Ó jẹ́ nìkan tí ó kọ nípa ọ̀pọ̀lọpọ̀ orin. Ẹ kẹ́ máa gbọ́ wípé iná àwọn orin Ìmáàmù Shafi'i, ọkọrin báyìí, Ìmáàmù Shafi'i ó wí báyìí. So ẹnìkan tí Ọlọ́run bá kẹ́ níbi ìmọ̀ kákùnrin, Ọlọ́run bá kẹ́ Ìmáàmù Shafi'i nípa àwọn eléyìí ni tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí wọ́n á máa lo orin Ìmáàmù Shafi'i. Nínú àwọn ọlá tí Ọlọ́run bá ṣe fún Ìmáàmù Shafi'i, inú rẹ̀ náà ni ó kùnrin àwọn orin lọ́pọ̀lọpọ̀ tó ní àkọọ́lẹ̀ nínú tírà táwọn èèyàn máa ń fi orin Ìmáàmù Shafi'i tí wọ́n fi máa ń ṣe istidlal nínú ẹ̀sìn, wípé Ìmáàmù Shafi'i ó kùnrin kan báyìí tí orin yẹn tó sì mú ẹ̀kọ́ wá nínú ẹ̀sìn. Bákan náà, wa kana lahu ba'a tawil fi lughati wal adab, ẹnìkan tí Ọlọ́run bá kẹ́ níbi èdè Lárúbáwá àti adab, ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ níbi orin. So Ọlọ́run bá kẹ́ Ìmáàmù Shafi'i níbi eléyìí. Wa urifa bi dhakaihi wa aklihi arrajih. Wọ́n dá Ìmáàmù Shafi'i, wọ́n dá mọ̀ níbi làákàyè rẹ̀ tó múnádóko. So ẹnìkan tí ó jiná nínú làákàyè, làákàyè rẹ̀ jiná, ó good níbi ìmọ̀. Kìí ṣe wípé ẹnìkan tí a máa bí ní ìmọ̀ ẹ̀sìn tí ó tó máa wòkè, àbí tí ó máa kálòlò, àbí kó máa gbé tibí sítọ̀hún. Rárá, ẹnìkan tí ó jiná nínú làákàyè níbi ìmọ̀, làákàyè rẹ̀ ó jiná, ó múnádóko níbi ìmọ̀ tí Ọlọ́run bá ṣe fún al-Imam Muhammad bin Idris ash-Shafi'i. Wafatuhu, nígbà tó láyé pẹ̀lú àwọn ìmọ̀ tí a ń dórúkọ ni. Ikú rẹ̀, àwọn afáàfiyé wa nínú tírà wípé túfìyà fi Misr, ó kú sílùú Misra. Ìgbà wo ni ó kú sílùú Misra? Àwọn afáà ní nígbà tí hijira tí ó di 204 ló jáde láyé, 204, 204. Tá a sì mọ̀ tẹ́lẹ̀ wípé bíbí rẹ̀ nígbà tí hijira di 150, 100 kan bọ̀, ó já sí wípé ọdún tó lò láyé 54 ans, 54 ans ló lò láyé, tó já sí wípé ayé mọ́. Ẹjá bèèrè wa lónìí, ọdún mélòó ni èmi àti ọdún mélòó là ní lọ́wọ́ báyìí? Kí ló pa nínú ẹ̀sìn? Ṣé àdúgbò tó wà wọ́n dá yẹn mọ̀ nínú ẹ̀sìn? Inú ìlú, ǹjẹ́ wọ́n mọ̀ ẹ́ nínú ẹ̀sìn? Ǹjẹ́ wọ́n rí orí pa kan lára rẹ̀ nínú ẹ̀sìn? Ǹjẹ́ o kọ́ ẹnìkan láyé níbi ìmọ̀ ẹ̀sìn? Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tí àwọn èèyàn máa sábà ṣe ni wípé àwọn ò kéwú o, ẹ lọ bí àwọn ẹni tó kéwú. Ẹ wà nábì, anábì ní balligh anni walau aya, iṣẹ́ Ọlọ́run ọba ẹ jẹ́ fáwọn èèyàn, kọ́dà kọjá sí wípé aya kan lẹ bá mọ̀ ní Al-Qur'an, tí ẹ bá ti gbọ́ lẹ́nu àwọn àáfà tí wọ́n jiná, tí wọ́n dúró ti súnà ànábì, tí ẹ̀sìn yé, tẹ bá gbọ́ wá sí lẹ́nu wọn, ẹ̀yin náà ẹ mú bẹ́ẹ̀ ṣe gbọ́ ni, ẹ fi mọ ẹlòmíì, ẹ̀yin náà jíṣẹ́ nìyẹn. Àmọ́ a fẹ́ lu ayé, wọ́n fẹ́ dá wa mọ̀ láyé, àwa ń rán àwọn ọmọ sáyè tí ó yẹ ká máa rán wọn lọ. Tó bá di bí kéwú, òbí ó da nǹkan ń yóò wá ní èmi ò kú kéwú o, mo sì ń ṣayé. Wàhálà yìí ti pọ̀ jù níbi kéwú náà, kí ló tún mọ́ wù lẹ́mọ̀ ṣe nulẹ̀, ẹ ká máa dààmú wa, kéwú lẹ́tẹ̀ ń ké náà.
Kéwú tí wọ́n ké náà gbogbo ẹ̀ náà nìyẹn. Tó bá dijọ́ kìyàmà, ó wàá mọ̀ wípé ọlá ń bẹ fẹ́ni tó bá kéwú. Ìdán Ìmáàmù Shafi'i 54 ans ló lò láyé. Tòun ti bẹ́ẹ̀, ẹ wo bí àwọn èèyàn ṣe dámọ̀ láyé nínú ẹ̀sìn, ẹ wo wàhálà tó ṣe nínú ẹ̀sìn, ẹ wo gbìyànjú rẹ̀. Ọdún tí ń lọ lórí tiwa, ẹlòmínà ti fẹ́ mí soixante ans báyìí, ààrórí pa rẹ̀ nínú ẹ̀sìn. Kódà ẹ̀sìn òye bá a ṣe ń kí wọn òye, ó ń dáhùn ni. Kódà Fatiha gan lára kò dán lẹ́nu rẹ̀. Yíwá ní ẹjọ́ máa kí bẹ́ẹ̀ o, àwọn bàbá tó bí wa wọn ò kéwú o, wọ́n sì ṣẹ̀sìn nílẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí a fi ń jẹ olórí ẹ̀sìn lónìí, àwọn tàná kí wọ́n tún pè wọ́n pe ẹ̀sìn, wọ́n ṣe wàhálà, wọ́n ní àgbọ́yé tó péye nínú ẹ̀sìn. Fatiha ẹlòmíín náà ò dán. Ẹ jẹ́ ní ẹ sọ ní bàbá àdínní mọ́sálásí, alátúnṣe mọ́sálásí, Fatiha inú rẹ̀ ò sì dán. Suratul Ikhlasi kò mọ́, Suratul Kawthar kò mọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn àyà kéékèèké náà Kùránì, bàbá àdínní ò mọ́ o. Àti sọ bàbá àdínní sábà wípé owó tá a fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀, kọ́lọ́n kó ṣàánú ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà míì níbi owó, àwọn aṣíwájú ẹ̀sìn òmíì níbi owó. Ẹlòmínà yóò kó àwọn ẹlẹ́bọ, yóò sọ wọ́n lóyè lọ, sábà wípé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kí wọ́n pè é tí ẹ̀sìn là ń ṣe nì. Ọlọ́run kó ṣàánú wa o. Naam, èyí tó dájú ni wípé inna rabbaka labir mirsad, ọba tó dá wa, tó dá ẹwẹ ìmáàmù tó ń dára bẹ́ẹ̀, ó ti núgọ, ó ti ń dè ọ́, ó padà fún èsì gbogbo wàhálà tó o bá ṣe lórí nǹkan bẹ́ẹ̀ láyé, ó fún èsì fún Ọlọ́run ọba. Ẹlẹ́yìn a máa fi ọkàn mi balẹ̀ wípé gbogbo iṣẹ́ tá a bá ṣe láyé á jábọ̀ fún Ọlọ́run ọba. Ìmáàmù Shafi'i ó lo 54 ans láyé. Lágbọ́nrin bẹ́ẹ̀ bó ṣe lóyìí, àwọn àfọ́ onímọ̀ wọ́n fẹ́ sọ nípa Ìmáàmù Shafi'i láwọn àsìkò tó lò. Kí làwọn àfáà sọ nípa rẹ̀? Wọ́n ní kana Shafi'i, Ìmáàmù Shafi'i, azimul athar fil umma, ẹnìkan tó tóbi nínú àwọn ẹgbà wa tó gbà lọ́dọ̀ wọn àfà níbi orípa ẹ̀sìn, àwọn nǹkan tó gbà, àwọn akhbar, àwọn ìró, àwọn ahadith tó gbà lọ́dọ̀ wọn onímọ̀ nínú ẹ̀sìn, ẹnìkan tó tóbi ní tí a lè gbàgbé rẹ̀, al-Imamu Ash-Shafi'i. Wa khasatan annahu awwal man wada'a qawa'id ilm usul fiqh, gẹ́gẹ́ bí a ṣe wílẹ̀ kan wípé alákọ̀ọ́kọ́ ẹni kọ́kọ́ gbé kalẹ̀ ìmọ̀ nípa usul fiqh, Imam Shafi'i, alákọ̀ọ́kọ́ ẹni tí ó gbé nípa ìmọ̀ yìí kalẹ̀, tó lọ, tó sáré, tó kọ tírà nípa usul fiqh. So Imam Shafi'i ó jẹ́ kan nù wọn. Bákan náà, tòun ti bẹ́ẹ̀, kama sabaqa wa nabbaha an-nasu alayhi, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbọ́ wájú táwọn èèyàn tí wọ́n pè sákìyèsí lórí rẹ̀, sọ wípé tí ẹni tó bá wà lórí field tí bá ń gbá bọ́ọ̀lù, àwọn ẹni tí wọ́n wà lẹ́yìn field, àwọn ni ó jẹ́ kó mọ̀ pé ó kù sí bíbá yìí, so bó ṣe ṣe léyìí, ó gbọ́dọ̀ ṣe pàṣẹ náà bẹ́ẹ̀, ibà yìí kó ṣe sí. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínà fáwọn ẹni tí bá ń wo bọ́ọ̀lù tí wọ́n máa ń wò ní, tó pé Ọlọ́wọ́n bá ò ní kí kọ́lọ́wọ́n bá kí wá níbi wíwo rẹ̀. So tí àwọn ẹlòmíì bá ń wòyìn àwọn ẹni tí ń gbá bọ́ọ̀lù, kódà í máa ń wòyìn rẹ̀ ju ẹni tí ń gbá lọ, pé kò gbọ́dọ̀ gbá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá ṣe nǹkan, àwọn ẹni tí wọ́n wà lẹ́yìn odi, àwọn ni ó padà sọ bí báyìí, ó gbọ́dọ̀ ṣe báyìí. Ọlọ́run bá kẹ́wọn ẹlòmíì bẹ́ẹ̀ níbi ìmọ̀. Ẹlòmíì Ọlọ́run bá ọ̀kẹ́ bẹ́ẹ̀, yóò kà máa jẹnu ni, kò lè ṣe pa níbi ká gbá bọ́ọ̀lù, kò lè ṣe pa níbi ìmọ̀. Àmọ́ tí àáfàá bá ṣe wá sí, òun ló rí kọ̀rẹ̀ sí àwọn afáà pé àáfàá ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀kẹ́ sọ báyìí, ẹ̀kẹ́ wí báyìí, ẹ̀kẹ́ wí báyìí. Wọ́n ẹlòmíràn tó sọ pé náà wá sí tẹ́ ń ṣe nísìnyí, ó yẹ kí ẹ modelize ẹ̀, kí ẹ mọ̀ tún ṣe. Subhanallah. So ayé tá à ń lò nìyẹn. So kọ́lọ́hún kó sọ wa. Idan nínú àwọn nǹkan tí àwọn àfáà tí wọ́n sọ sí Imam Ash-Shafi'i níbi ìmọ̀, wọ́n jẹ́ kí a mọ̀ wípé ma'a wuqu' wa dhakaihi Wa quwwati hifzihi, níbi làákàyè rẹ̀ tó múná àti agbára tó wà fún níbi ká há nǹkan. Tó bá há nǹkan báyìí, nǹkan náà yóò dúró síbẹ̀ ni, kò ní ha kókó mbẹ̀. Nínú àwọn agbára tí a fún al-Imam Ash-Shafi'i. Bákan náà, wa fa'muhu wa jam'uhu bayna ulumil fiqhi wa usulihi, ẹnìkan tó kọ nípa ìmọ̀ fíkì àti ìpìlẹ̀ fíkì, ó kó ìmọ̀ méjì pọ̀, ìmọ̀ fíkì ad-din, bákan náà usulu din, ó wá kó gbogbo rẹ̀ pọ̀, ó wá tẹ̀tíra nípa rẹ̀. Bákan náà wal hadith, bákan náà ìmọ̀ nípa hadisi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó nímọ̀ nípa rẹ̀. Wa ulumih, bákan náà ìmọ̀ nípa ulumul hadith tá a mọ̀ sí mustalah, Ọlọ́run bá tún kẹ́ Imam Shafi'i nípa rẹ̀, ó mọ̀ nípa rẹ̀. Wà lugha, ká sì sọ̀rọ̀ nípa èdè lugha, èdè Lárúbáwá, Ọlọ́run bá kẹ́ Imam Shafi'i níbi èdè Lárúbáwá. Bákan náà Imam Shafi'i, Ọlọ́run bá tún kẹ́ níbi kákùnrin wal ash'ar, Ọlọ́run bá kẹ́ níbi kéyìn ó kùnrin, wal ansab, kéyìn ó sì sọ̀rọ̀ nípa ẹbí, ìdílé ìdílé, Ọlọ́run bá kẹ́ Ìmáàmù Shafi'i, ó kọ tírà nípa àwọn nǹkan yìí. Wà tarikh, níbi ìtàn, Ọlọ́run ti kẹ́ Ìmáàmù Shafi'i níbi ìtàn. Bákan náà wà ghayruha, àti àwọn ìmọ̀ míì tó tún jọ bẹ́ẹ̀ nínú ìmọ̀ ẹ̀sìn, Ọlọ́run bá kẹ́ Ìmáàmù Shafi'i nípa àwọn ọmọ bẹ́ẹ̀. Lidha kana lahu makanatun azima. Ìmáàmù Shafi'i ẹnìkan tó nípò tó ga nínú ẹ̀sìn ni, ẹnìkan tó nípò tó tóbi nínú ẹ̀sìn ni Ìmáàmù Shafi'i. Al-Ali, ẹnìkan tó ga ni inda akabiri ulama'il umma, lọ́dọ̀ àgbà àwọn àfá ẹ̀sìn. Ẹ rí wípé ìpele tí wọ́n tò Ìmáàmù Shafi'i sí, ìpele àwọn àfá àgbà nínú ẹ̀sìn ni. Ẹ wo àfá rẹ̀ tá a mọ̀ sí Malik, ó jẹ́ aṣíwájú nínú àwọn aṣíwájú ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà ni ọmọ tó kọ́ ń kéwú, òun náà jẹ́ aṣíwájú náà àwọn aṣíwájú ẹ̀sìn. So àyè tí wọ́n máa tó Ìmáàmù Malik sí, àyè àwọn àgbààfà nínú àwùjọ, nínú ìlú ni. Ìmọ̀ máa ń dá èèyàn lágbà nígbà míì, èèyàn ò ní ní ọjọ́ orí, àmọ́ ìmọ̀ yóò sọ di àgbà láwùjọ, sábà wípé ìmọ̀ tí ń bẹ fún wọn máa wá tó sí àyè àwọn àgbàlagbà nínú ìlú. Ìmọ̀ ní máa ń gbéyàn débẹ̀ o. Idan bákan náà, nínú nǹkan táwọn afáàfi ròyìn Imam Ash-Shafi'i, ọ̀hún náà ni wọ́n jẹ́ àmọ̀ wípé káfíra bí káfọ́rọ́ ti kalamihi, ó jẹ́ ẹnìkan ló já sí pé ọ̀rọ̀ rẹ̀ ó pọ̀ níbi ìmọ̀, fi bayani fadlihi, láti máa ṣe àwọn àlàyé, ó pọ̀ fún Imam Shafi'i. Nínú àwọn àgbààfà tá a mọ̀ sí Abdulrahman bun Mahdi, ó ní sami'tu Malikan, òun gbọ́ láti ọ̀dọ̀ àfà Shafi'i tá a mọ̀ sí al-Imam Malik, yakul, lẹ́ni tí ń sọ báyìí, ma ya'tini Quraysh, kò sí ẹnìkan tí ó wá bá òun Imamu Malik tó jẹ́ àwọn ará Qurayshi, afham min hadha al-fata, tó ní àgbọ́yé tó ọmọdé yìí, yáni Ash-Shafi'i, ó ní Imamu Shafi'i nínú ìran Qurayshi, ìdílé Qurayshi, tí wọ́n bá wá bá wọn wípé kóun ó kọ́ wọn nímọ̀ ẹ̀sìn, òun ò rí ẹnìkan nínú wọn tó ní àgbọ́yé tí Ìmáàmù Shafi'i tó ní. Àáfàá rẹ̀ ní ròyìn rẹ̀ níbi ìmọ̀. Àwọn láti ń bẹ fún ìmọ̀. Ẹwà agbọ́nrin tí Ìmáàmù Shafi'i tó ń rìn tí àáfàá rẹ̀ fi ń ṣe thanawu alayhi, ó wá ń gbé ẹ̀yìn fún Àkàìmọye ọmọ kéwú lónìí, tẹ bá béèrè ọmọ kéwú mi lọ́dọ̀ àfáà, yóò ní karambani ni. Nǹkan tó ti dọ́sùn, tó ti bàjẹ́, tí ẹ kó wá bá wa ń pé ká wá túnṣe díẹ̀ látúnṣe ń bẹ̀, wọ́n wá yẹ yàkuyà sínú ìlú. Ẹ mọ̀ wá sọ pé agbọ́n nígbà míì àwọn afá wọn ya yàkuyà, àwọn wo lẹ gbé wá pé ká kọ́ ń kéwú? Ọmọ tó bá ti bàjẹ́, tó bá ti lọ dáràn, wọ́n wá ní ẹ̀fí sílé kéwú, Kùránì yóò ṣe kí ni, yóò wò sàn díẹ̀ ni ó wò sàn nú ẹ̀. Àti àjára lóko ti bá mọ̀lú kó o, èyí tó wà lára rẹ̀ tẹ́ ẹ fi gbé wá kò ní kò lára rẹ̀ tán. Àwọn ọmọ tí làákàyè wọn bá múná dóko, ẹ yìí fi wọn sílé kéwú o, ẹ rán wọn lọ London, ẹ rán wọn lọ Amẹ́ríkà. Àmọ́ àwọn ẹni tí ìgbésí ayé wọn bá ti bàjẹ́ yányán, tí wọ́n ń jalè, tí wọ́n ń ṣe gbá, ẹ wá ní kò sí nǹkan tí ó ṣe, ilé kéwú ní kẹ́ ẹ lọ jù ú sí. Kùránì yóò wò sàn, Kùránì yóò wò sàn bẹ́ẹ̀ ni. Àmọ́ èyí tí ó wà lára rẹ̀ tó bá lọ títí yóò máa jẹun kàn, àwọn náà ni wọ́n yẹ̀yà kóyà nínú àfa lónìí. Kọ́lọ́n kó ṣàánú àwùjọ wa. Ìdán Imamu Malik ó wóyin ọmọ kéwú rẹ̀ tí a mọ̀ sí Ash-Shafi'i. Bẹ́ẹ̀ náà nínú àwọn ọmọ kéwú tí wọ́n dá, tí ẹ bá bí àfa yóò wá ní ọmọ kéwú báyìí, alhamdulillah, ẹnì kẹtàrà rẹ̀ balẹ̀ ni, gbogbo àsìkò tí ń kẹ́kọ̀ọ́ kò wojú àfa rẹ̀, kò wà tí ò dá sí àfa, ó fara balẹ̀ lẹ́nu ẹ̀kọ́, ó sì kẹ́kọ̀ọ́ yìí, ẹ̀kọ́ yìí yé. Irú wọn náà ní máa ń jẹ́ ọmọ àlùbáríkà láwùjọ nígbà tí àfa rẹ̀ kò bínú sí i, ó ṣàdúrà fún un. Ìlànà nínú àwọn ọ̀rọ̀ tí àwọn àfa tó padà sọ nípa Imam Ash-Shafi'i, a rí Abdulrahman bin Mahdi bákan náà, ó ní ma usalli salatan, ó ní òun ò ní kírun kan láyé, illa wa ana ad'u Allaha li Shafi'i fiha, àyàfi kóun ó ṣàdúrà fún Ìmáàmù Shafi'i. Gbogbo àsìkò tóun bá ti ń kírun, òun yìí gbàgbé Ìmáàmù Shafi'i láti máa ṣàdúrà fún níbi ìmọ̀ tí Ọlọ́run bá ní kéèyàn ó jàǹfààní látara rẹ̀ níbi ìmọ̀. Bẹ́ẹ̀ náà ló wà fún àwọn onímọ̀ láyé. Gbogbo àsìkò tí àǹfààní wọn bá ti ń tàn ká sáyé, táwọn èèyàn bá ń jẹ́ àǹfààní bẹ́ẹ̀, wọ́n máa sọ pé àfa lágbájá, Ọlọ́run jẹ́ ó dáa fún un. Àfa yìí gbìyànjú nú ẹ̀sìn, àwọn nǹkan tí à ń mọ̀ díẹ̀díẹ̀ yìí látòrí ọwọ́ àfa lágbájá ni, látòrí ọwọ́ kàmọ́dúnni, òun náà ló jẹ́ àmọ́ àwọn ìmọ̀ tá à ń kọ́ yìí. Ló fi já sí wípé gbogbo ẹni tó bá jẹ́ onímọ̀ tí ń kọ́ wọn mọ́ kéwú, ipò wọn yìí ha nínú ẹ̀sìn, tó bá dọjọ́ kìyàmá, ọlá tó tóbi náà ni wọ́n máa ń bá pàdé. Bí wọ́n sí pé àfa àkọ́mọ kéwú kò dàbí àfa ṣe wáàsí. Bọ́lọ́run bá wá kó méjèèjì pọ̀ fẹ́yàn, oore ńlá ni. Tó máa kọ́ máa kéwú tó tún máa ṣe wáàsí, oore ńlá ni. Idan Abdulrahman bin Mahdi ó ní gbogbo àsìkò tóun bá ti ń kírun, àyàfi kí òun ó máa tọrọ fún Ìmáàmù Shafi'i pé Ọlọ́run bá wò bá wa gún lẹ́mìí, Ọlọ́run bá wò bá wa jẹ́ kí àlùbáríkà kó tó pọ̀ nínú ìmọ̀ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Òun máa ń ṣàdúrà fún sábà wípé dáadáa tí ó ṣe fún àwọn nínú ẹ̀sìn. Bákan náà Yahya bin Sa'id, ọ̀kanú àwọn onímọ̀ tá a mọ̀ sí Yahya ama Sa'id al-Qattani, àwọn náà ní annahu qal, ó sọ báyìí, inni la ad'u Allah li Shafi'i fi kulli salat. Ọlọ́run máa ń bẹ Ọlọ́run ọba fún Imam Shafi'i ní gbogbo àsìkò tí òun bá ń kírun. Aw fi kulli yawmin, ó ní gbogbo ọjọ́, kò sí ọjọ́ náà tílẹ̀ bá ti mọ́ báyìí, Imam Shafi'i òun jẹ́ ní gbèsè àdúà, òun á máa ṣàdúà fún níbi àǹfààní ìmọ̀ tóun rí lára rẹ̀. Bákan náà ó ní kí ló fà ní wípé lamma fataha Allahu alayhi, nínú àwọn nǹkan tọ́lọ́run bá ṣe fún nínú ìmọ̀, minal ilm, nínú ìmọ̀, wa faqahu, Ọlọ́run bá jẹ́ kó ṣe kò ń gẹ́ níbi ìmọ̀, ìmọ̀ yìí wá pọ̀, òun ò gbàgbé rẹ̀ nínú ìmọ̀. Ní báyìí ká sọ̀rọ̀ nípa mazhabi wo ni al-Imam Shafi'i lòun náà rìn lórí rẹ̀, ibo ní ti máa ń dẹ́jọ́ ẹ̀sìn tiẹ̀, ǹjẹ́ nínú al-Qur'ani ni, ǹjẹ́ nínú sunna anabi ni, ǹjẹ́ bí àfa rẹ̀ bó ṣe dẹ́jọ́ nínú ẹ̀sìn, inú ibi tó ti gbà tó ti dẹ́jọ́, ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni ọmọ kéwu rẹ̀ tá a mọ̀ sí al-Imam Shafi'i, ibẹ̀ náà lòun náà ti gbà. Àwọn afájà mọ̀ wípé madhhab al-Imam Shafi'i huwa ahadun mazahib al-fiqhiyya sunniya, Òun náà ni ọ̀kanú àwọn mazhabi tó jẹ́ ti àgbọ́yé ẹ̀sìn, tó jẹ́ ti sunna al-arba'a, tí àwọn imam aṣíwájú, àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń rìn lágbọ́n tóun náà jẹ́ ọ̀kanú wọn. So ibi tí wọ́n ti rìn, ibẹ̀ náà lòun náà ti rìn. Idan alákọ̀ọ́kọ́, àwọn àfáà ní nínú mazhabi rẹ̀, òun náà ni al-Qur'an. A máa dẹ́jọ́ pẹ̀lú al-Qur'an. Gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ wí láyé yóò jẹ́ ọ̀rọ̀ al-Qur'an, òun ló fi ṣe ẹ̀rí, yóò lọ wà nínú al-Qur'an. Lẹ́yìn náà wà sunnatu nabawiyya, yóò tún lọ wà nínú sunna nabi. Kò jí àwa lónìí o. So ẹlòmíì náà tó bá rí wípé nǹkan tí òun ṣe yìí ó ti tako ọ̀rọ̀ Ọlọ́run Ọba àti ọ̀rọ̀ ànábì, yóò wá gbé làákàyè kalẹ̀, yóò fi máa wá darí rẹ̀, yóò máa wá darí àwọn èèyàn síbi tí ó dáa, yóò máa wá nǹkan, yóò máa wá nǹkan láti fi fọra rẹ̀ mọ́. Kò wá ní nǹkan tí mo ń ṣe yìí o, kò sí ẹ̀rí fún Al-Qur'an, kò sí inú súnà o, kọ́lọ́n kó ṣàánú tèmi náà ni o, ló bá tán. Yóò wá ní náà. So tí a bá wo àgbọ́yé táwọn afá lò níbi àyà yìí, ó fẹ́ jẹ ọmọ nǹkan tá à ń ṣe yìí. Alhamdulilayi, ayé tí a sì wà yìí, gbogbo nǹkan ti kílíà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìdán al-Imam Ash-Shafi'i yìí máa ń fi al-Qur'an ìfi máa ń dẹ́jọ́ àti sunna. Lẹ́yìn náà wal ijma', àpapọ̀ ọ̀rọ̀ táwọn afá bá sọ nípa ẹ̀sìn, òun náà á lò ó. Tí ò bá ti rí inú al-Qur'an, kò bá sì rí inú sunna nabi, yóò lọ bí àpapọ̀ ọ̀rọ̀ àwọn afá tá a mọ̀ sí al-ijma', ibi táwọn afá papọ̀ sí níbi ọ̀rọ̀. So torí pé àwọn afá ẹ̀sìn tí wọ́n bá papọ̀ síbì kan, torí pé tí wọ́n bá wo ìdájọ́ wípé ìdájọ́ yìí kò ṣẹlẹ̀ láyé ànábì, Al-Qur'an ò sì sọ alábàjọ rẹ̀, a sì rí inú súnà ànábì, àwọn afọ onímọ̀ wọ́n wá ṣe istinbat, wọ́n wá dorí kodò wípé ibo láti ọ̀rọ̀ yìí sí tí ó fi wúlò nú ẹ̀sìn, wọ́n wá mú gbólóhùn kan bọ́ta lápapọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni al-Imam Shafi'i amọ̀rin lágbọ́nrin al-ijma', ibi táwọn afá papọ̀ sí. Lẹ́yìn náà tí ò bá wá rí ọ̀rọ̀ kan táwọn àfa aṣíwájú tí wọ́n ti wí, ẹ̀rí, yóò wá ní wal-qawl bi ra'yi ay al-qiyas, yóò wá gbé làákàyè kalẹ̀, yóò gbé sí orí òṣùwọ̀n, yóò pèsè rẹ̀ pé ah, so àwọn àfa àná ń ò sọ alábàjọ nǹkan yìí, àmọ́ wọn bá mọ̀tọ́lọ́wọ́n bá fún wa yìí náà, tí a bá ṣe báyìí, tó bá ṣe báyìí, yóò sì lọ. Òun náà yóò wá gbé làákàyè tí kìí ṣe làákàyè tó dọ̀tí o, tí kìí ṣe làákàyè níbi nǹkan tá a fẹ́ jẹ o, tí kìí ṣe làákàyè tá a fi máa da àwọn èèyàn sínú igbó o, rárá o. Yóò gbé làákàyè tó mọ́ kalẹ̀ níbi ọ̀rọ̀ tí ó fẹ́ gbé kalẹ̀ nígbà tí ò rí nínú Al-Qur'an, kò rí nínú sunna nabi, kò rí nínú al-ijma', yóò wá gbé al-qiyas, yóò wá gbé kalẹ̀ láti fi dẹ́jọ́ yìí. Eléyìí ni mazhabi Imaamu Malik lọ́dọ̀ àpapọ̀ àwọn onímọ̀. Eléyìí ò bá jẹ́ bí al-Imam Shafi'i bó ṣe rìn níbi mà ìgbésí ayé rẹ̀ àti nǹkan táwọn afa wí sí lára nínú mà àti mazhabi rẹ̀. Eléyìí ò bá jẹ́ ṣókí nípa al-Imam Ash-Shafi'i tá a mọ̀ sí Muhammad bin Idris Ash-Shafi'i rahimahullahu rahmatan wasi'a. Ibà iná láti dúró nípa ọ̀rọ̀ nípa Imam Shafi'i, kí ọba àlekè ọlá kó jẹ́ kí a tó máa kù láyé jù bẹ́ẹ̀ lọ, a tó máa tẹ̀síwájú nípa ọ̀rọ̀ nípa àwọn aṣíwájú ẹ̀sìn nínú ẹ̀sìn, kí ọba adẹ́dà kó má ṣe ìṣàlékún orí ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.